Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) wọ́n ti fún ọ̀kan pàtàkì lára àwọn aṣíwájú àti olóyè ẹgbẹ́ náà tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìrìnnà lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, ìyún Olóyè Rotimi Amaechi, wọ́n mà ti fún un lésì ọ̀rọ̀ tó sọ. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ náà jẹ́ kó di mímọ̀ pé àìsí níjọba àti àìrí nǹkan jẹ nínú ìjọba ààrẹ Bọ́lá Tinubu ń ló jẹ́ kí Rotimi Amaechi kó máa sọrú ọ̀rọ̀ tó ń sọ, tó ń pe àwọn aráàlú, pàápàá àwọn ọ̀dọ́, láti bẹ̀rẹ̀ ìwọ́de láti ti dá wàhálà sílẹ̀ ní Nàìjíríà. Bí ẹ̀yin kò bá gbàgbé, nínú ọ̀sẹ̀ tó kọjá lọ yìí ìní Rotimi Amaechi tó gbégbá ìdìbò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2 sẹ́yìn, ṣùgbọ́n tí kò rí tíkẹ́ẹ̀tì ìdìbò abẹ́lé, ìyún primary election, tí ò rí gbà, tó pàdánù fún ààrẹ Bọ́lá Tinubu, ni ló máa sọ̀rọ̀ tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ tí bàbá náà sì jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí ìnira ibi àti ọ̀wọ́n gógó ṣe gba Nàìjíríà, irú èyí tí ò ṣẹlẹ̀ rí, ó nínú ń bí òun sí àwọn ọ̀dọ́ Nàìjíríà nítorí pé wọ́n dákẹ́, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè ṣe nǹkan kan fún àwọn tó ń fàyè ní wọn lára. Amaechi ní tóun rò ní pé àwọn akẹ́kọ̀ọ́, pàápàá àwọn ọ̀dọ́, wọn yóò ti ya sójú títì tí wọn yóò sì ti máa ṣe ìfẹ̀hónúhàn. Ọ̀rọ̀ yìí ni làwọn èèyàn máa rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìpè Amaechi ń pe àwọn ọ̀dọ́ láti bẹ̀rẹ̀ wàhálà tako ìjọba Tinubu, tí ọ̀rọ̀ náà tó sì di ariwo ńlá. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń fèsì, ẹgbẹ́ òṣèlú APC nípasẹ̀ agbẹnusọ wọn, Amòfin Felix Morka, nínú àtẹ̀jáde tó fi síta jẹ́ kó di mọ̀ pé ìsọkúsọ pátápátá gbà ní Amaechi ń sọ. Wọ́n ní bí ẹni tó ń pe àwọn ọ̀dọ́ láti wá da Nàìjíríà rú nípa ìwọ́de ní ọ̀rọ̀ náà. Wọ́n ní nígbà tí Amaechi, nígbà tí kò rí tíkẹ́ẹ̀tì ààrẹ gbà, wọ́n ní ló sì ń bí nínú wọn láti pé bí òun ṣe sínú ìjọba tí ò rí owó ìjọba kó jẹ, tí wọn ò sì máa fún un ní kọ́ńtíráàtì, wọ́n ní ló ń bí nínú tó fi wá nínú ṣe pé àwọn ọmọ Nàìjíríà ìpè kí wọ́n bẹ̀rẹ̀ wọ́ tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n tí wọ́n ní kò nílò kó sọ bẹ́ẹ̀, wọ́n ní kó ń fúnra ẹ̀ wọ́kọ́ jáde pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kó sì bọ́ sí títì, kó bẹ̀rẹ̀ ìwọ́de, kó máa ṣe ìfẹ̀hónúhàn dípò kó jókòó sínú yàrá kó wá máa ti àwọn ọmọ ọlọ́mọ pé kán jáde síta láti ṣe ìwọ́de. Kódà Felix Morka sọ débi pé kálámìkì mọ tó ń ṣe ni, wọ́n ní ṣèbí yàrá iná ló ń jó nínú ilé ẹ̀, kí ló tó jẹ́ pé iná tó ń jó nílé ló ń pa. Wọ́n ní ìpínlẹ̀ Rivers tó ti wá, ó ń gbóná janjan lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ ni wọ́n ń fẹ̀mí ṣòfò lójoojúmọ́. Wọ́n ní kí ló dé tí Amaechi ò rọ́rọ̀ sọ sí yẹn, tí Amaechi ò sì gbé ìgbésẹ̀ láti parí ẹ̀, tó wá di pé àwọn ọ̀dọ́ ìlú ń pè ìpè kan jáde ká bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn àti wàhálà lórí ìjọba Tinubu.